Nàìjíríà, dìde kó settle sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Dìde kó o settle sí Nàìjíríà. Orúkọ tèmi ni Mínísítà Títílayọ̀ Ọbásókè. Orin mi tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni "Dìde kó o settle sí Nàìjíríà". Dìde kó o settle sí Nàìjíríà. Ọlọ́run ti dé tán, ó ti dé lọ́wọ́lọ́wọ́ láti settle sí orílẹ̀-èdè yìí. Ọlọ́run ti dé láti dá gbogbo ìkólọ orílẹ̀-èdè Nàìjíríà padà. Nínú ilé tẹ̀yìn gangan wà yín, gbogbo ìkólọ yín, Ọlọ́run alààyè á dá padà. Nínú ẹbí yín, gbogbo ìkólọ yín, Ọlọ́run alààyè á dá padà. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi stream ẹ̀ lórí gbogbo social media handle. Bẹ́ẹ̀ ṣe ń stream ẹ̀, ìbùkún rẹpẹtẹ, ìbùkún àgbọ̀ngbẹ, ìbùkún àgbọ̀n ìyanu tìyanu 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 yóò máa ṣẹlẹ̀ nínú ilé yín. Ẹ ṣé, God bless you. Ẹ má gbàgbé o, orúkọ tèmi ní Mínísítà Títílayọ̀ Ọbásókè Ọmọjòwó. God bless you.
Jésù dìde kó settle sí Nàìjíríà, Ọlọ́run wa.